Ẹ̀yin ènìyàn lé, ó jẹ́ ohun tó jẹ́ pé inú mi dùn sí láti gbọ́ wípé orílẹ̀-èdè France o, wọ́n ní pé owó tí Abacha, President former Abacha tí wọ́n kú, wọ́n ní wọ́n fẹ́ fi ránṣẹ́ sí àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ní owó yẹn kò dẹ̀ ń ṣe owó kékeré. Ẹ̀yin ènìyàn lé, ẹ mọ̀ wípé bàbá wa Bọ́lá Tinubu wọ́n ti ẹ̀ ń sọ wípé kán lọ yá owó láti òkè òkun bíi 7 billion. Wọ́n ní àfi bí ẹni pé bàbá wa Ọ̀gágun Abacha, wọ́n rí gbogbo gbèsè tí Nàìjíríà jẹ látọ̀run o. Wọ́n ní bẹ́ẹ̀ ni owó tí wọ́n kó lọ sí òkè òkun ní ìgbà tí wọ́n wà lórí oyè, wọ́n ní àwọn ará France, wọ́n ní wọ́n fẹ́ dá padà fún Nàìjíríà o. Wọ́n ní wọ́n ti parí gbogbo ètò láti France láti dá $150 billion padà fún Nàìjíríà. Ẹ rí i pé oríire ńlá ní fún wa, ẹ̀yin èèyàn lé. Wọ́n ní bàbá wa Sani Abacha, àwọn náà kó owó yìí pamọ́ sí ilẹ̀ òkèèrè ní France. Wọ́n ní wọ́n ti parí ètò láti dá owó náà padà fún wa. Ẹ rántí pé olóògbé Abacha, wọ́n ti fi ìgbà kan ṣe ìjọba Nàìjíríà rí ní àti ọdún láti 1993 to 1998 ni wọ́n ti ń ṣe president nígbà yẹn kó tó di pé wọ́n kú. Nígbà tí àwọn ènìyàn tó tán kú tán, àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń lọ kiri láti lọ sí àgbáyé láti lọ kó gbogbo àwọn dọ́là tí bàbá wa yìí, olóògbé yìí, tí wọ́n kó pamọ́ láti gbà wá sí ilẹ̀ Nàìjíríà. Ara owó tí bàbá Abacha, olóògbé Abacha kó pamọ́, òun ni èyí tó wà ní ìlú France o. Wọ́n ní $150 billion ni wọ́n kó pamọ́ síbẹ̀, èyí tí wọ́n fẹ́ gbà fún Nàìjíríà. Wọ́n ní Mínísítà France náà sọ ọ̀rọ̀ yìí wípé wọ́n máa dá owó yìí padà, pé wọ́n ti ṣe gbogbo ìpàdé tó yẹ kán ṣe tán. Wọ́n ní Mínísítà Catherine ti ìlú France, wọ́n ní wọ́n sọ̀rọ̀ ní orí ọ̀rọ̀ owó tí wọ́n fẹ́ dá padà sí Nàìjíríà yìí o. Wọ́n ní wọ́n ní ìpàdé pẹ̀lú bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní wọ́n sọ nínú ìpàdé yìí wípé wọ́n sọ wípé wọ́n ti parí ètò bí àwọn aláṣẹ ilẹ̀ wa ṣe máa tẹ́wọ́ gba owó èyí tí wọ́n fẹ́ fi fún Nàìjíríà padà lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe máa dá $150 billion padà fún Nàìjíríà lórí owó tí bàbá olóògbé Abacha kó lọ sí ìlú wọn ní France lọ́hùn. Wọ́n tẹ̀síwájú wípé àwọn aláṣẹ ilé wa gbọ́dọ̀ sọ nǹkan tí wọ́n fẹ́ fi owó ọ̀hún ṣe fún ìdàgbàsókè ìlú, gbogbo àwọn títì tí ò dáa, gbogbo àwọn iná tá a ní, gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ó lè ṣe ìlú láǹfààní. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ sọ fún àwọn nǹkan tó fẹ́ fi ṣe kó tó di pé àwọn yọ̀ǹda owó náà fún wọn. Wọ́n ní àwọn ti sọ̀rọ̀ pẹ̀lú bàbá wa Bọ́lá Ahmed Tinubu o, wípé lórí owó tí olóògbé Abacha tí ó kó sí ọ̀dọ̀ àwọn ní ìlú France, wípé ọ̀rọ̀ yẹn àwọn dẹ̀ ti sọ kúnná, wípé àti yọ̀ǹda owó kì í ṣe nǹkan tó jẹ́ pé àwọn ò lè ṣe, wípé àwọn máa ṣe, wípé àwọn ti ṣe gbogbo ìwé tó yẹ káwọn sign, àwọn ti sign gbogbo ẹ̀, wípé ṣùgbọ́n àwọn fẹ́ mọ nǹkan rí nǹkan tí wọ́n fẹ́ fi owó yẹn ṣe. Àwọn fẹ́ mọ̀ wípé gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ó máa rọ Nàìjíríà lọ́rùn, òun ni àwọn ń dúró tì. Wọ́n nígbà tí àwọn aláṣẹ Nàìjíríà ti lọ bá tó ti sọ fún wọn ní US pé àwọn fẹ́ owó yẹn padà ní àwọn aláṣẹ US ti ránṣẹ́ sí France pé wọ́n ní láti dá owó yẹn padà fún Nàìjíríà nítorí pé Nàìjíríà need owó yẹn. Wọ́n ní 2021 ní owó yẹn wọ ìlú àwọn, wọ́n láwọn dẹ̀ gbẹ́sẹ̀ lé owó yẹn. Wọ́n ní ṣùgbọ́n nísìnyí àwọn ti jọ sọ̀rọ̀ pẹ̀lú Nàìjíríà láti rí bí àwọn ṣe máa dá owó náà padà sí ilẹ̀ Nàìjíríà. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ lo owó yìí Fún ohun gidi tó jẹ́ pé àwọn aráàlú tó máa jàǹfààní ẹ̀ ní o, wípé àwọn ò kàn lè kówó fún wọn kán wá lọ ṣe bó ṣe wù wọ́n, wípé ṣùgbọ́n àwọn fẹ́ rí nǹkan tó jẹ́ pé wọ́n fẹ́ fi ṣe ní ìlú. Wọ́n ní nítorí pé owó àwọn aráàlú ní gbogbo owó yìí. Wọ́n ní so àwọn fẹ́ kí àwọn aráàlú kan jẹ àǹfààní owó yìí. Màmá wa mínísítà yìí, wọ́n tún tẹ̀síwájú, wọ́n tún sọ̀rọ̀ o. Wọ́n ní nítorí pé àwọn really like orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní nítorí ẹ̀ làwọn fi wá ń dá ilé iṣẹ́ ńláńlá sílẹ̀ sí ilẹ̀ Nàìjíríà, nítorí pé àwọn fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n jàǹfààní ohun tó dára. Wọ́n ní wọ́n tún tẹ̀síwájú wípé ìbáṣepọ̀ ó wà láàárín Nàìjíríà àti France o, wípé èyí tó dẹ̀ dánmọ́rán ni, wípé èyí tó jẹ́ pé ó jẹ́ ohun tó dáa láàárín ìlú méjèèjì. Wọ́n ní ìdàgbàsókè Nàìjíríà ó máa jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ orílẹ̀-èdè France lógún, wípé inú àwọn dẹ̀ dùn láti ran Nàìjíríà lọ́wọ́, nítorí pé àwọn mọ̀ pé Nàìjíríà ìlú tó kún fún wàrà àti fún oyin ni, wípé Ọlọ́run Elédùmarè á ran Nàìjíríà lọ́wọ́. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn o, tí wọ́n ní wọ́n fẹ́ dá 150 billion padà, owó tí olóògbé Abacha tí wọ́n kó lọ sí ilẹ̀ France, wọ́n fẹ́ dá padà fún ilẹ̀ Nàìjíríà. Ọlọ́run á ran gbogbo ọmọ Nàìjíríà lọ́wọ́ o. News tá a gbọ́ yìí, news tó dáa ni, good news ni. Ṣé ẹ mọ̀ pé bàbá wa ṣẹ̀ṣẹ̀ ni wọ́n fẹ́ lọ yá owó ni kó tó wá di pé wọ́n gbọ́ èyí? Ọlọ́run á jẹ́ kán fi ṣe nǹkan tó dáa. At least kán bá wa fi ṣe títì, kán bá wa fi ṣe bíríìjì, kán bá wa fi ṣe omi ìgbàlódé, kán bá wa fi ṣe iná, gbogbo nǹkan mìírìnmírìn tó jẹ́ pé ó lè mú Nàìjíríà, gbogbo airport wa tó ti bàjẹ́ yẹn, kán bá wa fi ṣe. Ìyẹn á dùn mọ́ ọmọ Nàìjíríà nínú. Àwọn ará France náà dẹ̀ ti sọ pé àwọn fẹ́ kó jẹ́ pé nǹkan tó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà tí wọ́n máa jẹ adùn, tí wọ́n máa gbádùn ni àwọn fẹ́ kí wọ́n fi ṣe, tó jẹ́ pé ó máa jẹ́ ìrànlọ́wọ́ fún ọmọ Nàìjíríà. Ọlọ́run á jẹ́ kó ṣe é ṣe fún wọn o. Mashola Gist TV ló mú wá. Share, like, subscribe. Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́. God bless you all.